Ẹ kú ilé o.
Hey, baby.
Hey, I am seeing things. Hey. Hello, how are you darling?
Fine.
Ó ga.
How's your day?
Very well. Ṣé tèmi ó kún bẹ́ẹ̀ pẹ̀lẹ́? Báwo lè tiẹ̀ náà?
Fine.
Dúró. Nítorí mo gbègbè mo ti ń bọ̀ lẹ́nu ṣe tó báyìí.
Ah, mi ní choice now. Ṣé kó wá gbọ́kọ̀ mọ́ mi lọ́wọ́ ni?
Mo mọ nǹkan tó ń kọ lẹ́tà sí. Kíni kíni? Ẹ ó wà lára ẹ̀. Ẹ bá tiẹ̀ máa gbọ́ pé ṣe inú ilé láti máa gbọ́ pé.
Ẹ jọ̀ọ́, a lè sọ.
Ní kíni?
A lè sọ.
Ilé.
Ẹ fi ìjọba mi wọ́n wá fọkọ mi.
Ó wà lára.
Easy, easy, easy.
Sorry. Mo ti Ìwọ ni o, àwọn oúnjẹ tó ń ṣe fún mi lẹ́yìn ọjọ́ 3 yìí ni gbọ́dọ̀ má tóbi.
Sọ́ra o.
Ah! Mo mọ̀ pé àti jẹun tá gan sì ti wá di problem fún mi.
Àwọn ò tó bẹ́ẹ̀ kò jẹun.
Àwọn bọ́lá máa rò pé, ah, but wait, oh babe, you look sweet. What's going on?
Ah.
Do you mind if I buy it out?
I don't. I'm already dressed.
Ìyàwó mi, it won't be a bad idea.
At all.
Oh, okay.